Àbúrò, what's up?
Ipò kì òun ro.
Báwo ni, báwo ni? Yeah, ó sọ fún mi lọ́jọ́ tó wá last time yẹn.
Pọ̀ kì.
Kí ló ń ṣe àwọn dán yìí?
Àwọn olóorun.
Zagi ti dé kẹ̀. Àwọn ọmọ àbọ̀bọ̀ yìí ti price o. Wọ́n ti price o, wọ́n ti price o.
Number one.
Little.
Number one.
Ọmọ àbọ̀bọ̀ yìí wọ́n ti price mi, wọ́n ti price mi.
Ẹ jẹ́ ká wọnú wọn.
Afa bá mi pa àwọn guys yẹn wọlé.
Ẹ jẹ́ ká wọnú wọn.
Mo like wàhálà, but wọ́n ti price mi, wọ́n ti price mi time yìí.
Ẹ lọ pa àwọn ọmọ olúwa.
Ọmọ àbọ̀bọ̀ yìí múnú bí mi sẹ́ẹ̀. Na why I dey dey my day, I no dey pass my line. Àwọn bọ̀bọ̀ yìí ti wáìn mi gan. Wọ́n ti wáìn mi gan, I no like am. Wọ́n máa rí wàhálà, wọ́n ti fọ́ fa wàhálà báyìí, wọ́n ti rí wàhálà nù. Ọmọ ọdún yẹn, ah. Àṣàbí, ó mọ̀ kí mo kí n bínú, ó mọ̀ kí mo kí n bínú. Ah, ọmọ wọn múnú bí mi, wọ́n múnú bí mi sẹ́ẹ̀.
Ní number one.
Little.
Lálá.
Ah.
Àwọn ilé ẹ̀jẹ̀ tó bá talẹ̀ lọ máa ń lá.
Ọmọ ó ní ìdí mo pè yín o.
Kí ló ṣe?
Ọmọ àwọn dán ti price o.
Àwọn tó kiri.
Wọ́n ti price o. Wọ́n ti price o. Oya, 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 ẹ dúró, ẹ dúró, ẹ dúró, bó ṣe máa lọ lélẹ́yìí. A máa wọnú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé àwọn ń ṣe ẹrú bí àwọn yẹn, àṣọ olóòórùn.
100.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa kó clean.
100.
Ó ti yé yín.
Number one.
Ọjọ́ pé Zagi ti dé, ẹ mọ̀ kí bọ̀bọ̀ yẹn ó ẹ mọ̀.
Ságì ẹ̀kọ́ dáadé mi, èmi ò rọ́yọ̀.
So ẹ ká ṣe clean, ká má ṣiṣẹ́ tí ò ní wá òkè.
Wàhálà ló ń jẹ tèmi.
Ó ti yé bẹ́ẹ̀ yẹn, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Ó ti lọ bẹ́ẹ̀ yẹn, ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Wàhálà ló ń jẹ
Ó ti lọ.
Ọmọ
Ńlá ńlá, a máa wọnú wọn jáde, a máa wọnú wọn jáde. Wọn bí ìyá wọn.
Ségele ní kò sí ọ̀kan náà.
Ẹ̀jẹ̀, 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 wọ́n máa pàyà wọn. A máa wọnú wọn jáde, máa gùn yà wọn.
Baby,
Ló ń bá mi sọ báyìí, mo gbọ́ nǹkan tó ń
báwo ni journey?
Ah, it was so stressful, I swear to God. Because ah, tó bá ráwọn guys yẹn, wọ́n fẹ́ pa mí ni.
Ah ah. Azao náà.
Seriously, èmi ti rò pé bóyá mo ò gba Èkó kọjá. Ó fẹ́ já báàgì mi. Mo sáré ṣù ẹ̀rọ èkó.
Mo jẹ́rìí, mo mọ orí tiẹ̀.
Ṣé òun ẹ̀ ní?
So gbogbo gbìyànjú ṣì wà níbẹ̀.
Èmi máa níyàwó dánù. Ṣé òun bá mi ṣe?
Òyà náà, mo mọ orí tiẹ̀. Wọ́n náà kéré.
Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá.
Ọmọ
Ẹ number one.
Ìgẹ́mà.
Ẹ ilẹ̀kílẹ̀ Johnny tiwa, ògo tiwa, kábíyèsí tiwa. Ẹ Johnny yọ 1 million boys. Bàbá tó ń pa wọ́n ń ṣe eré, kí ló ń ṣẹlẹ̀? Bá mi, kí ló wà, kí ló dé?
Ọmọ owó mi, kí ló ń ṣẹlẹ̀?
Ah, my boss, bá mi.
Yáyé, mo mọ orí tiẹ̀.
Mi ò tó yájú sọ́ba o, bàbá, kí ló tún ṣẹlẹ̀? Ta làwọn kẹlẹ̀ yìí?
Ṣé ó
Ẹja flag la mọ̀ tẹ́lẹ̀, ẹgbẹ́ ọ̀lẹ́ gbé France wọlé. Bàbá mi ò tó béèrè question o bọ̀.
Yáyé ni.
Ah, Màmá tiwa, màmá tiwa.
Yáyé ni. Ó ṣẹ̀dí láti UK ni.
Ah, ló ń ṣe lé bàbá, ló ń ṣe lé yìí.
Boys lè
Àwọn ni.
Kí ló
Ṣé o mọ̀ pé igi lẹ́yìn ọgbà bàbá yín ni? Gbogbo idán tí mo máa ń fà fún. Gbogbo tingaza tí mo máa ń ṣe.
Dákẹ́ǹtì gbogbo àwọn ẹ̀mí nínú.
Màtẹ́ gbogbo tá máa ń Òun ló wà ń bẹ̀.
Ẹ màdẹ́dẹ̀ nínú. Tó o sí Nàìjíríà yẹn bí fi ṣu ní.
Òun ni.
Àwọn máa tẹ́ ló máa
Sọ.
Ó ti yé yín.
Màmá o.
Yáyé ni eléyìí.
Màmá o, ẹ kò sí èrè ọba.
Ó yá, jayé lọ.
Ẹ bàbá múfù ló ṣeré ìgbàlódé ẹkú ṣá.
Dáyọ̀ mọ̀ ní.
Oh, baby.
Dọ́ọ̀nì kí ló ṣẹlẹ̀? Màá ní ó sáré wọ́n lọ́mọ.
Kí ló ń lọ báyìí? Ṣé àwọn ọmọ
Màá rún ẹ̀jẹ̀ ń sìn ló ń ṣe.
tó lọ gbádùn omi ẹni?
Ah.
Ṣé wàá òkè ṣe?
Ọlá Ọlọ́run láti
Ọmọ.
Rẹ́gí ṣeré.
Bíbí ṣeré o.
Ọmọ oró.
Yéé.
Ẹ̀kọ́ méjì kò pé méjì.
Àwọn ọba ti wọlé kanlẹ̀. Ẹ̀jẹ̀ ló wà.
Sílẹ̀.
Ẹni pé màmá ẹ bàbá ti gbé bí fìṣí wọlé ni. Bàbá ti change flag from Nigeria to Africa. Ló ń ṣẹlẹ̀ bàbá. Ah! Lánàá sẹ́, Ọlọ́run lánàá.
Ẹ̀yọ́ mọ́ rí, ẹ má múnú mi jù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má mọ́ rí mi wú. Ẹ má wo mi máa fi lọ́fẹ̀ẹ́ yìí náà. Ìyá yín rèé o.
Kò sí wàhálà má.
Ìyá yín rèé.
Ah!
Mama di mama.
Oye, àwọn wọ̀nyí lálẹ́ àwọn àgbà.
Àwọn tájọ wà náà nìyẹn. Àwọn
Ẹ má fọ, ẹ má fọ, alẹ́ yóò bí lọ mí. Ẹ lọ fọkàn balẹ̀.
Ó tẹ̀lé pẹ̀pẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀ sẹ́. Kò síbi tẹ́ bá máa wà lálẹ́ èmi máa ẹ lọ.
Bébì mi ti sọ̀rọ̀.
Ọmọ bébí ẹ̀yìn kò láìka ọ̀rẹ́.
Ìṣẹ̀lẹ̀ idán ni. Sílẹ̀ tó kéré. Ọmọ mi ò kéré. Ọmọ owó ni.
Ẹ̀yin lẹ máa ń tọ́jú bébì mi.
Idán wà Idán pọ̀ lọ́wọ́ ẹ̀ gan.
Ẹ̀yin lẹ ń tọ́jú bébì mi fún mi.
Sílẹ̀ tó kéré o.
Ah.
Idán lọmọ yìí o. Idán ni o. Sílẹ̀ ṣé wàá kéré náà ayé ni.
This girl is a very
Yàrá ya anybody, kí ló lọ rí ìwà yìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ jẹ́ mi? Dídán! Tuale kò sí kankan Ọlọ́run, dídán mú wa pẹ̀lú ẹ̀ Ọlọ́run ní mọ̀lẹ̀ tó fa sẹ́mu àtàwọn tó jẹ fádà ìtọ́ Ọlọ́run. Ó ti yé ẹ̀. Tuale dídán.
Zagi.
Dídán.
Zagi.
Dídán. Ọmọ mo kí yín o, ọmọ dídán, kí ló tún ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀?
Bíbí. Zagi tí mo sọ yìí.
Àwọn àjọ̀nú ló fi bó jẹ bá dírẹ̀sì.
Eléyìí lẹ́nu.
Àwọn ọmọ mi wọ́n ṣe fresh dídán, kí ló lọ? Afa kí ló lọ? Àwọn ọmọ fún mi ń gbó yẹn, àyẹ̀wé gbò ní sùúrù, àyẹ̀wé gbò. Gbogbo yẹn kí ló ṣe jẹ́ ọmọ dídán kí ló lọ?
Zagi.
Wà mi ò ṣẹgbẹ́ já o. Má lọ máa bẹ́ sí mi o.
Silence.
HOC. HOC.
Silence. Silence. If I dey cap, everybody must cap. If I dey talk,
Everybody keep quiet.
I no wan hear any chance. Zagi. Màmá tí mo sọ ń pa èrè.
Weapon ńlá leléyìí.
Tí mo sọ pé ó wà ní UK.
Ọlọ́run ṣe já mi tán.
Ìyá tó wà ní ọdún pè ní igi lẹ́yìn ọgbà mi. Ẹni tó yẹ kẹ́ máa mí rèé o.
Ọlọ́run ṣe.
Ọmọ mi ń tọ́jú mi, mi ń tọ́jú ẹ̀yin náà.
Àwọn ló ń ṣe dánù.
Ẹ wá ẹgbọ́n o. Àpẹẹrẹ tó bá ti ń fún mi, ẹ máa fún ìyá ẹ o.
Mama, ẹ jẹ́rìí mi, mo wà lẹ́yìn.
Yìí tẹ́ bá ti ń fún mi, ẹ máa fún ìyá ẹ o.
Kò síbi tẹ́ bá wá sí.
Zagi! Zagi ọmọ líle tí mo sọ fún ẹ yín pé.
Ó ní mo sọ fún ẹ lórí fóònù ọjọ́ yẹn pé ṣé bàbá tó ń sọ yẹn nìyẹn ni.
Ọmọ ẹjọ́ mi ni ìmí Zagi kò kéré.
Bàbá yẹn lẹ́nu gan sẹ́ẹ̀.
Kò kéré náà. Zagi mo ti ròyìn ẹ o. Má bójú mi jẹ́ o.
Zagi la tó ń ṣe nǹkan.
Gbàgbọ́ ẹ wèrè.
Zagi na very
Ọmọ ńlá ni o.
Bọ̀bọ̀ yìí ló ṣe.
Ejò ti tán.
HOC.
Ṣáà mi sí.
Calm down.
Mo ti ní anything ni máa fọ.
Ṣé Ọlọ́run máa fẹ́ fọ́ views wa nìyẹn o.
Ẹ máa di mama. Mama yìí sẹ́.
Máa
Mama, Ẹṣin ti délẹ̀, ó ti délẹ̀, ó ti délẹ̀.
Báyìí.
Ọmọ àgbà nílẹ̀, ó ti délẹ̀.
Èmi ni mo ní ẹ ìwọ lórí.
Mama, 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 eh, mama.
Yìrì.
Ah, eh, a máa ja ewu nílẹ̀. Ah, eh, dídán ó ti délẹ̀.
Kí ló ṣẹlẹ̀ ọmọ owó?
Ó ti délẹ̀.
Bíbí.
Ah, ọmọ àgbà sẹ́.
Ẹ calm down, ẹ calm down. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n máa gbàṣẹ́, wọ́n máa gbàṣẹ́.
Ẹ wá. Ẹ kàn án guys. Ẹnu ọjà ẹnu ti wọlé ó ti land.
Àwọn ẹrú wọlé, ó ti
Ẹ kọ́ mọ̀ pé èmi ti dán.
Ẹ kọ́ wọlé wá.
Mo ti ṣe tuntun.
Màmá ah.
Ó yá ẹ Ah, ah.
Ẹ kọ́ fẹ́ ṣe ẹ̀wọ̀n ìjọba wọn owó. Owó kọ́tà gbé wọlé yá.
Ọlọ́run fi ṣeré.
Ẹ ló tẹ̀ sọ pé.
Máa bọ̀, ó ti dé.
Hey, anybody! Ẹṣin
Ọmọ owó.
Ẹni! Yé!
Kí ló ṣẹlẹ̀?
Ajé o! Ajé o! Ajé o! Ọlọ́run fẹ́. Ọmọ kí ló lọ ilé ìyá ẹ?
Mo ti máa lọ.
Ọmọ parí ẹ̀
Is there anybody? Is there anybody? Is there anybody? Ìjọ ọlọ́run.
Àwọn ti sùn láàyè wọn lówó.
Wọ́n.
Ọ̀rọ̀ rubbish wọ́n ṣe.
Eku fẹ́ pààyà ọ̀ṣà. Ikú fẹ́ pa. Ikú fẹ́ pa ẹ̀ṣà. Ayé fẹ́ pa ẹ̀ṣà. Dídán dídán bàbá dídán.
Ọmọ.
Ọmọ, wetin you do like?
Babe, mo kọ́ tó jẹ́ kójú wa rí because of ordinary muscle.
You know this, this guy is just a little money.
Ordinary muscle that you can buy.
Ah, why you behaving like this? I can afford this.
I know it's little now. Look at the embarrassment.
Just leave this alone. This is a little money.
Look at the embarrassment.
Just leave them alone. Let's go.
Apá Sweet Bandit, kí ló ṣẹlẹ̀? What's poppin'? Shake me now. So what's your name now? Hmm?
Tosin.
Tosin. I be now. I dey see you, I see say your kind level be like dey with me. Yeah, I no got to talk much with you. I go change you. See how you dey do. I go change you now. What's poppin'?
Because the person I'm looking at sef. See, you are not even my taste.
Ẹ ká máa kó laga sílé oko ló ń ṣe ẹ̀ baby.
I'm not your taste.
Yẹn gba nọ́mbẹ̀.
I'm not interested at
You are not interested.
HOC.
Ẹ máa wo ìbò yẹn sọ, I'm not interested.
HOC. Àwọn ètè ilẹ̀ jà. Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀.
Kí ló ṣẹlẹ̀, babe? Kí ló ṣẹlẹ̀?
Ah, ah, ah. Èmi rubbish. Rubbish.
Àwọn rubbish. Kò sí wèrè ọba.
The other day I saw Zagi, like I was scared. Like I was really, really scared. I thought something is going to happen. And like he just stand and he looked at the back. I thought he's going to come and meet me. I already told my babe about it. Those guys are raz. Like I told him about the the other day.
I was really, really
They were just shouting, shouting unnecessarily on. I was telling my babe, I was telling my babe around them. They just like, I was just like,
Afa, yeah.
Ah, who are you guys?
You know them.
Ah, who are you guys?
Ah,
Who are you guys? Who are you guys?
Ọmọ ọmọ dán, ó fẹ́ tí gbẹ́dọ̀, ọmọ tó gbẹ́dọ̀, ọmọ tó gbẹ́dọ̀, ọmọ dán, ọmọ dán, ọmọ dán, ọmọ dán, ọmọ dán nàbí yẹ, ọmọ dán, ọmọ dán, wẹ́ẹ̀ ní ẹṣẹ́, wẹ́ẹ̀ ní já yín ẹja wẹ̀, afa, jábà ọmọ ẹ̀ náà yẹn.
Yes. Ọmọ náà làwọn síná Aṣáábí.
Yes, boss.
Ìwọ ló máa yọ ìyàwó John wá clear fún wa.
Àti ẹjọ́ máa fi lé ẹ̀.
You don see now, you don see now.
What to do no dey pay na.
Yóò fẹ́ fi kú lókìkí. Yóò fẹ́ fi kú lókìkí láyé. Ìjẹ́ òrógolo kọjọ́ tó lọ. Ó yẹ kí a ti jẹ́ ọmọ.
Ah. Mama. Stainless. Ta lẹ fura sí kó ṣiṣẹ́ yẹn?
Yes! Àwọn ló ń rọ̀nù kínní yìí. Mama o.
Ah!
Mo jẹ ní mi gbọ́dọ̀ bójú mama jẹ.
Sùlá! Káàpẹ̀ kó jẹ́ yín. Ṣáájú!
Bàbá ńlá.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí kò yé mi? Báwo ló ṣẹlẹ̀? Níbo lẹ wà? Níbo lẹ àtẹ́lẹ̀ ṣẹlẹ̀ sí máma? Níbo lẹ jókòó sí? Níbo lẹ tẹ̀dó sí? Níbo lẹ wà? Kí ló fẹ́ ṣẹlẹ̀ kò yé mi? Ah!
I don't kill anybody.
Zagi!
Àlàyé mi.
Zagi!
Àlàyé mi.
Ara kan mi, ara kan wọn mi.
Àlàyé mi.
Ara kan mi, ara kan wọn mi.
Ọlọ́run ṣe.
Wọ́n ti ṣèkà fún mi.
Ọlọ́run ṣe.
Zagi!
Ọlọ́run ṣe.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Àlàyé. Ẹ jẹ́ ìyá má bù wọ́n. Káyà bò wọ́n.
Yes.
Ọlọ́run.
Ah!
Dọ́ọ̀n ẹja ìyá máa fún bí sáà.
Káyà máa fún wa rí.
Ẹja ìyá.
Guys! Paul.